Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó ń yọ ẹnu ṣapaṣapa sí Erelú, àwa fẹ́ kọ́ máa mọ̀ lẹ́nìí pé Erelú ò ṣe ni àárín fín o. Ó di fáfún ìyá wọn lókè lọ́hùn tí mo máa jẹ́ kó understand kankan kan. Téèyàn bá ti wà nílé ayé yìí, tó bá ti ń ṣe gàlè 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 jù, tó bá ń sun ẹnìkan títí títí títí, á débì kan, onítọ̀hún á sọ fún wípé, "Ah, ó tó gẹ́." Onítọ̀hún á ní pé ó tó gẹ́, mímì tó mì yìí, kì í ṣe pé mi lè dá ẹ lóhùn, àmọ́ gẹ́gẹ́ bí Erelú, gẹ́gẹ́ bí olóyè, gẹ́gẹ́ bí àgbàlagbà, òun gbọ́dọ̀ máa wo ipò tóun wà. Okay. No. Òun gbọ́dọ̀ máa wo ipò tóun wà. La ṣe fi yé ìyá rẹ̀ lẹ́nu wípé ó lè máa bú alára, kó máa bú àjèrè, àmọ́ tó bá ti ń gbọ́ Erelú, ó yẹ kó o máa fi respect díẹ̀díẹ̀ sí i. Tó bá ń gbọ́ Erelú, ó yẹ kó o máa ṣe ìbà. Tó bá dẹ̀ ń gbọ́ Erelú, ó yẹ kó o mọ̀ ẹ́ pé ẹni tó bá jẹ Erelú ní ìlú kì í ṣèyàn yẹpẹrẹ. Kí wá ṣe gbogbo èèyàn náà ló máa rí bíi titi Esabod o, torí mi yóò ti kí máa ṣe ṣó kí má dárúkọ èèyàn kò tẹ ẹni tó dàtà àwọn ìyá lè mọ tí mò ń bá wí. Kò ní sí wípé ta ló ń sọ, ta ló ń wí. You understand? Ẹ wo bí ìyá Erelú yìí bó ṣe fún ẹ ní sùúrù tó, ó fi gbogbo nǹkan tán ẹ. Wàá débẹ̀, wàá ṣe ṣàkàṣàkà, kò ní wù ẹ́. Wàá jáde, wàá pè bó ṣe wù ẹ́ gẹ́gẹ́ bíi pé wọ́n tún ṣe jù ẹ́ lọ tó, á tún rí, á tún ní mummy, á tún fún ẹ ní respect. Àmọ́ ẹni ẹ̀tẹ́ tó o jẹ́ kò ní jẹ́ kó o fi àbùkù ẹ mọ sí ibi tó o wà. Wàá máa gbé àbùkù kiri. Àbùkù tó o ní lára kò ní jẹ́ kó o jókòó sójú kan. Àbùkù yẹn ló máa máa tì ẹ́ kiri, tó jẹ́ pé gbogbo ẹni tó yẹ kó o kọ ẹnu sí, bí àwọn ìyá wa Erelú yìí ni wọ́n máa la ẹnu ló máa máa ṣe yákayàka sí. Ó dẹ̀ ti gbàgbé pé Erelú ò ń ṣe ní àárín fín. Erelú kì í ṣe ẹni àárín fín. Wọ́n á rí pé ńgbà tí ìyá yìí gan fún ẹ lọ́wọ́ kankan pàápàá, ó rò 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 pé à kó má rò pé àbí òun ò lè jà ní, àbóhùn jọ̀lẹ̀ ni, àbí kí báwo tiẹ̀ ní ó ṣe wọra fún ẹlẹ́yọ kan jẹ. Mo ti wá rí wípé tó bá ti ń ṣe ṣó fún yàn, tó ń tọ̀ wọn ò bá dá ẹ lóhùn, ò ní fílẹ̀ Esabod. Tó ń tọ̀ náà ò bá ṣe ṣó padà fún ẹ, bóyá o fi máa o like kó máa ní record ẹ ní o, lágbájá ṣe ṣó fún mi, tẹ̀mẹ̀dú ṣe ṣó fún mi, ìkòkò ṣe ṣó fún mi, kó o máa kọ́lẹ̀ nǹkankan, because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, èmi ò rò pé irú ìwọ gbọ́dọ̀ la ẹnu kò ní ti Erelú báwo ni. Èmi ò rò pé o gbọ́dọ̀ la ẹnu kó tiẹ̀ sọ pé o fẹ́ insult ìyá Àbíkẹ́ Communication. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ lẹ́lẹ̀ tí ìwọ jẹ́, tó wò pé gbogbo èèyàn náà ló gbọ́dọ̀ drag into mud, ló ṣe jáde tó ń tẹ̀ sí ìyá yìí lójú. Erelú kọjá ẹni tírú ẹ máa máa rín fín, àbí tó bá kí n ṣe ọmọ ilẹ̀ Yorùbá, tó bá mọ tó ń pè ní Erelú, tó bá mọ àwọn tó ń fi jẹ Erelú, tí òye ìjìnlẹ̀ Yorùbá ò bá yí ẹ dáadáa, tó mọ nǹkan tó ń pè ní oyè, ká wá sọ pé oyè tí kì í ṣe oyè lásán. Tó bá ń gbọ́ ìyálóde, tó ń gbọ́ Erelú, àwọn oyè gidi nìyẹn fáwọn obìnrin.
Àmọ́ mi pé wọ̀ nìkan rí, bóyá kẹ́ o ò dágbé kan rí. Ó ti rí pé tó bá ti jókòó sórí Facebook yìí náà, gbogbo èèyàn náà ló lè sọ̀rọ̀ sí. Lẹ́gbàá tiwa Bísí was màmá ẹ̀ máa ra màá ó ẹ̀ káalẹ́, aláàfin àlàbá gbogbo yín. Ó ti rí pé gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ sí. Igi mú jìnnà sórí. Èló ló ní lọ́wọ́ tó ń jọ ẹ́ lójú? Owó kí ló ní tóní terelú bá wo? Ipò wo ló wà tóní terelú bá wo? Ṣóòwò ló ń ṣe gan tóní terelú bá wo? Àmọ́ ńgbà tí ṣìgìdì ẹ fẹ́ tẹ́ ń kọ́ tó ní kán gbóhùn lọ sódò. Níjẹ́ tí ìyá yìí fún ẹnì kan jẹ́sìn, ó rí bó ṣe dákẹ́. Ibẹ̀ lèmi ti mọ̀ wípé o kì í ṣe èèyàn tó ní àlùbáríkà lára. Pẹ́ ní mọ̀mọ́ mà ní òun náà ni, òun náà là ń sọ. Ẹ sábọ̀dù lè mò ń sọ, mi ò àkínṣe lòmíì. Mo ti dárúkọ ẹ pé òun ni mò ń bá wí. Tọ́pẹ́ Flex, mo ti dárúkọ ẹ pé òun mò ń bá wí. Kóun náà dẹ̀ ṣe ṣóò ni àbí sójú bẹ́ẹ̀ lọ. Àmọ́ tí nǹkan bá ti dàbí pé kò yé ẹlòmíì, ẹni ọ̀tọ̀ lẹ́ni tọ́lọ́run máa rán pé jẹ́ kó yé dáadáa pé Erelú tó rí yìí o, gbogbo nǹkan ló fi jù ẹ́ lọ nílé ayé. Ṣówó lo ní ni? Ṣé ipò lo ní ni? Ṣé ìwé ló kà ní? Èèyàn ló máa ní tó máa níbo ni Erelú fẹ́ gbà? Àbí pé pinni táwọn kinní fún ẹ yìí náà kọ́ ló fi ń ṣakọ, táwọn PS, táwọn Farida tán kólé ẹ lọ́wọ́ yìí, ṣé yẹn ló ń gùn ẹ́ gàràgàrà ló jẹ́ kó mọ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ mọ́? Tábà lé ní títí títí tá a bá bá ní ṣe lè yàn ń padà. O ti lé ya ẹ̀ títí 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 ń gbé òòrí bá, kàkà kó o padà, irọ́ ni. Kàkà kó o dúró sí Dublin, bó dẹ̀ jẹ́ Turkey àbí Ukraine ìdẹ̀nà fẹ́ lọ sọ ẹ́ sínsìn ni, kó o fi ìmọ̀ ara ẹ bẹ́ẹ̀. Àmọ́ ọ̀rọ̀ ni, tó o bá ti tẹ̀ ẹ́ lórí ṣóò kan, ara ò kì í rọ̀ ẹ́. Tó o bá ti sọ̀rọ̀ sí ẹ lórí ṣóò kan, ara ò kì í rọ̀ ẹ́. Ngbèrè ló wá fi wọ̀n ẹ́ pé òun ju bàbá ńlá kú bàbá ẹ lọ. Àmọ́ àgbọ̀ kó tún ṣe ṣóò mọ́. Ibi tẹ́mi tún sọ pé ó dàbíi pé wàá fẹ́ jẹ́ bí ọmọ àlè tó jẹ́ pé wọn ò kọ́ lé, tó wá jẹ́ pé ìtaná ti máa ń kọ́ lójoojúmọ́. Wàá fẹ́ jẹ́ bí ọmọ àlè tó jẹ́ pé wọn ò kọ́ dáadáa ńgbà tó wà ní kékeré, ńgbà tó wá dàgbà wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń kọ́ wọ́n ṣe ń hùwà. Eré ló ń ṣẹgbẹ́ ẹ̀. Awakọ̀ ráyè jáde náà ni àbá ti ṣe ṣó yìí ti pẹ́. Erelu ò ṣe ṣọ́ra àwọn Erelu méjèèjì yìí, wọ́n ń ṣe ẹgbẹ́ ẹ̀ rárá níbì kan nílé anywhere. Tó bá lóun ṣe charity ni ò ṣe half tí wọ́n ń ṣe. Tó bá lóun assist èèyàn ni ò ṣe half nǹkan táwọn méjèèjì yẹn ń ṣe. Tó bá dẹ̀ ló lówó lọ́wọ́ ni àwọn méjèèjì yá ṣe owó ẹ̀ sí pé pinlẹ̀. Bólúkálùkù ṣe ń náwó ọ̀tọ̀ọ̀tọ̀ ló dífá fún Táíṣó láàrin tó ní pé òun ò ní báyìí wọlé èsì, òun ò ní báyìí wà ń kára, kàkí ọmọléwé lòun máa máa wọ̀. Ṣé owó ni ò sí lọ́wọ́ ẹ̀ ni? Ló dífá fún ewé àlà bó ṣe lóun ní president World Health Organization tó bẹ́ẹ̀ gbé ṣe òṣìṣíwájú, ó máa máa wò yín ni tó ṣàbá tó bá ti gán àǹkárá ẹ̀, ó ń lọ nìyẹn. Ìbàjẹ́ kútú wẹ́ńjẹ ní ìwé àlà kò rán yín ṣẹ́, àǹkárá ni. Àmọ́ mí pé ìwọ ti rèé pé ta bá ti kó góòdì mílíọ̀n sílé tí ìyá Àbàdàn tẹ̀ ti fún wa ní èso èṣì bíi mẹ́ta kan tá a wá fi ń ran gbogbo àwa aráyé pé ẹ wo, àwa náà ti bá wọn ní èso èso. Ó ti gbàgbé pé ìyẹn gangan ni nǹkan gidi. Adẹ̀lọ́ra bóyá bíi mọ́tò kan tàṣà ń pè é Mẹ̀sídísí Mẹ̀sídísí bíi ará oko. Ìyẹn ni wọ́n ń pè láwọn achievement orí burúkú tó lóo ní. Bóyá o bá dẹ̀ ti lọ ra mẹ́rakádì àbí barakádì àbí kádìkádì tó máa ń rà, Ìyẹn ni wọ́n ń pè bó ti jẹ́ èèyàn. Bóyá ká dẹ̀ wọ first class, ìyẹn ni wọ́n rò pé ó ti ju àwọn ẹgbẹ́ ẹ lọ. Bóyá ká wá ṣàlàyé fún yín pé ẹni tó ní Amazon, under Allah ló lò títí títí títí. Mark Zuckerberg, àbí kí ló ń pè, tó ní Facebook, number five in the richest number five in the whole world, under feet tí ojú pọ́npọ́n ló báyìí lọ ló wà títí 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 ni mo ṣe rí pó dàbí pé ibi tó o ti wá, ìyàtọ̀ fi jẹ́ kò jẹ́ kó o understand pé kò dìgbà pé téèyàn bá ra nǹkan kan kankan tó mọ̀ ẹ́ pé lówó lọ́wọ́. Kò dìgbà tá a bá lo aṣọ làwọn kan ṣe sọ pé aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Àwọn ayé táyé sọ láàrin ó fẹ́ lọ kí president níkà ló gbé débẹ̀. Tó bá jẹ́ lómi ní àyà gèlè yáyáyá, àwọ̀ bàtà mílíọ̀nù, àwọ̀ aago bílíọ̀nù, kí president lè rò pé èèyàn gidi dé. Àwọn gbà táyé sọ láàrin fẹ́ lọ rí Babangida, níkà náà ló gbé lọ bẹ́ẹ̀ pé bàbá wo ni sami life five pa ntí ojú tó ojú tí wọ́n máa fi ń wo gbogbo èèyàn tó lówó pèpè ní táwọn tán advertise lọ́dọ̀ ẹ̀ pèpè ní tán fún ẹ ló ti rí pé gbogbo àwọn tó kù náà wọn ò lówó lọ́wọ́ mọ́. Kò sẹ́ni tó wá tọrọ jẹ lọ́wọ́ ẹ̀, kò sí ẹni tó wá tọrọ jẹ lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó dọ́dọ̀ tó ní pé ebi ń pa òun. Kò bá àkọlé mílíọ̀nù sí Paris, èmi máa ń sọ pé wàhálà tó lówó ni o. Ò bá ní investment sí London, America àti Germany, ìwọ ló ní wàhálà, nítorí ìwọ ló máa ràn, ìwọ ló ní sùn. Mo wà pa Margaret Òjó tèmi tó pẹ́ kálẹ̀, Monica Moore, mo rí èrò, welcome on board ma. Ìwọ ló ò ní sùn. Má wàá ti torí pé àwọn kan ń bọ́ ẹ, wọ́n fún ẹ lówó lóṣooṣù. Of course, wọ́n lè máa gbé mílíọ̀nù fún ẹ lóòótọ́, wọ́n lè máa ṣe tapu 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 ní TikTok lóòótọ́, ẹ lè máa jójú ẹ̀sìn níwájú Àyìndé Ọ̀gọ̀ lóòótọ́. Ìyẹn ò mí kó better anybody. Ibi tí wọ́n ti máa ń ṣe mistake nìyẹn, pé wàá ti rò ó pé ah, ó kúkú rówó gbà dáadáa ní Instagram, therefore àwọn tó kù ń ṣiṣẹ́ ni. Ló ṣe rí pé báwa bá dé fún TikTok ńgbà míì, a kàn lè ṣeré bí ìṣẹ́jú kan bí méjì, á dẹ̀ kúrò ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí iṣẹ́ ọwọ́ wa tó wá jẹ. Àwa ò lé bílíọ̀nù, mo dẹ̀ máa ń sọ, mi ò tẹ̀ fẹ́ lé mílíọ̀nù gan pàápàá, torí wọ́n máa sin wá kú ni. Ìwọ ló wá kù kó máa múra o. Àwọn ìyẹ́ rere ló tó ń wò yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe wọ́n máa sin wọ́n kú nígbà tí retirement bá dé. Ìwọ ló wá kù kó wá múra. Alákìsà tó ń jó lóru ni o, bó pẹ́ bóyá ilẹ̀ amọ́ lọ́jọ́ kan o. Kí ni mo wí? Alákìsà tó ń jó lóru, bó pẹ́ bóyá ilẹ̀ amọ́ lọ́jọ́ kan. Erelú ò ń ṣe ẹni tó máa máa rí fín. Gbogbo ọ̀nà náà fi jù ẹ́ lọ pátápátá, gbogbo nǹkan náà fi jù ẹ́ lọ pátápátá. Tó bá dẹ̀ jọjọ́ orí náà ló fẹ́ kà ní, igi mú jìnnà sórí. Bá a ṣe kọ́ lúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, bá a ṣe tọ́ lúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, bólúkálukú ṣe wáyé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì tó bá rọ́mọ kékeré, ẹ̀lẹ́mà ẹ̀lẹ́sà ni. Bó bá rágbàlagbà, á fi dọ̀bálẹ̀ ha. Yàtọ̀ sírú ìwọ tó jẹ́ pé bóyá náà tọ́ ẹ dáadáa, tó o máa ń bìlí pé ẹni tó bá ti pè é mọ́mì kò ní láárí tó. Ó ṣe rí pé irú àwọn eré ìlú ìtàn bá kàn fẹ́ gbé ẹ lárugẹ tán ní mọ́mì o, kì í ṣe pé bóyá o jẹ́ nǹkan kan. Bí wọ́n ti ṣe tọ́ àwọn láti kékeré ni pé bọ̀wọ̀ fágbà, bọ̀wọ̀ fọ́mọdé, má fàgbàlagbà ẹrẹ́mọdé jẹ. Àwọn lè ní pọ́lísì irú ẹ̀. Àmọ́ ìwọ bọ́mọdé dọ́dẹ, o máa fẹ́ ba tiẹ̀ jẹ́, ká má tẹ̀tí sàgbàlagbà.
Wọ́n bá ń ṣoríire, welcome Bobby J. Tọmọdé bá ń ṣoríire níbi tó wà, ara dẹ̀ máa ní ẹ́, ara dẹ̀ máa ta ẹ́, inú á dẹ̀ máa bí ẹ. Wàá rí pé o lé ọmọ yẹn kúrò níbi tó ti máa rí jẹjẹ kọ́kàn ẹ tó balẹ̀. Àwọn eré ló jẹ́rú èèyàn bẹ́ẹ̀. Àwọn ń jẹ, wọ́n ń bùdánù, wọ́n ń ponílé kó wá jẹ, wọ́n ń pàlejò kó wá mu ni. Àwọn tí wọ́n ò lè ṣe tó ń ta ẹ́ lára Esabod. Àwọn ń pọmọdé kó wá jẹun ni. Ìwọ ń lé ọmọdé sá ni, àbí tó bá rọ́wọ́ ọmọdé náà wò kó di lọ́wọ́ mú, kó wá máa wojú ọ̀hàn ẹ̀hàn yín pé kí ló fẹ́ jẹ gbogbo oúnjẹ tán. Irú èèyàn tí wọ́n jẹ́ nìyẹn. Ìyá ìpẹ́ ẹ tó, àfi tá a bá fẹ́ ṣe Ọlọ́run nìkan ló kù. Ìyá yìí dọ́ọ̀jì ẹ tó, ó fi gbogbo nǹkan tẹ́ ẹ lọ́rùn gẹ́gẹ́ bí Erelú tó jẹ́. Ó fi gbogbo nǹkan tẹ́ ẹ lọ́rùn gẹ́gẹ́ bí Erelú tó jẹ́. Erelú ò ní báyẹn ṣe ká. Oyè tó lágbára ni. Bó bá rọ́mọdé gbọ́dọ̀ bọ̀wọ̀ fún, bó bá rágbàlagbà ó gbọ́dọ̀ ṣe ń pẹ̀lẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí èṣù tí wọ́n jẹ́, nígbà mi ti bá ronú kàn ẹ́ báyìí, ara dẹ̀ máa bí mi. Gẹ́gẹ́ bí èṣù tí ìwọ jẹ́, wàá rí pé o bà nǹkan jẹ́ fún yàn, wàá rí pé o fẹ́ bà ọ̀nà èèyàn jẹ́, wàá rí pé gbogbo nǹkan téèyàn fẹ́ ṣe, wàá ti onítọ̀hún títí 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 ara ka onítọ̀hún á dẹ̀ dúdú padà. A wá fún ẹ lépè pétérú rẹ bá bojú ẹ̀yìn, á fẹ́ pè fẹ́ lépè. Gbàgùtàn bá bojú ẹ̀yìn, á fẹ́ pè fẹ́ lépè o. Esabod, Erelú sọ fún ẹ o, kò dẹ̀yìn lẹ́yìn ẹ, dẹ̀yìn lẹ́yìn Erelú, ó sọ fún ẹ tó. Àmọ́ kàkà kó o máa gbọ́ràn, Ọlọ́run ló mọ ẹni tó fún ẹ ní etí dídi. Ọlọ́run ló mọ ẹni tó fi òwe elépo tó fi dí ẹ létí tó ní òní máa gbọ́ràn, wàá múyàn ṣe Ọlọ́run gbà míì. N téèyàn ní lọ́kàn, wàá dẹ̀ ṣe títí títí onítọ̀hún ò ní mọ̀gbà tó máa bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ẹ. Àṣírí Yínká TNT tó ra ń ṣiṣẹ́ tó ń ṣe ṣó ẹ̀ jẹ́jẹ́. Wà wá purọ́ lóríṣiríṣi, purọ́ lóríṣiríṣi bí ìgbà pé wọ́n ṣépè irọ́ fún ẹ nígbà tó wálé ayé. Pé bó o ṣe ń lọ lé ayé yìí o, ilé ìdún ni kó o kọ́kọ́ sùn o, káwọn ìdún jẹ́ dáadáa kó lè mọ ọ̀rọ̀ pa. Láti ìgbà tó ti dórí Facebook, ìwọ ni number one tí mo lè sọ pé ó ń purọ́ jù. Follow by the meaning. Irú kọ̀ọ̀kan wọn bẹ ẹgbẹ́ gírí lẹ́yìn méjèèjì jọ jẹ́. Wàá tìyàn títí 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 àwọn kéékèèké tí wọ́n fẹ́ bẹ́ẹ̀ tó fẹ́ bú ẹ, wàá dẹ̀ push wọn títí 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 tí bó ṣe ṣe pẹ̀lú Tóyìndó gàngán nìyẹn. Tọmọ ẹrọ pé èèyàn òun rí èèyàn, à ìyálélẹ́yìí, ẹ̀ ǹlẹ́ mà, ẹ̀ ǹlẹ́ mà, ẹ máa ra mà. Àfìgbà tó push ọmọ ẹ tó jáde tó bẹ̀rẹ̀ tó wá sọ èdè èèyàn yẹpẹrẹ lọ́jọ́ tòní tá à ń sọ yìí. Àtẹ̀tí ìdọ́dọ̀ lẹ́gbàá. Bí Tóyìndó gàngán ṣe pọ́n ilé tó fẹjọ́ sùn pé ìyálélé ìjẹ́ ká lọ fẹjọ́ sùn láì mọ̀ pé abẹ́ agbá. Báwa ṣe pọ́n ilé títí rèé o. Táwọn ọmọlẹ́yìn náà jáde tán ní àwọn gbé fún ẹ̀pá gbé yín mi ká. Pẹ̀lú bí ìyá yẹn ṣe purọ́ mọ́ tó títí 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 kò dá lóhùn. Àmọ́ ńgbà tó rí pàdáhùn owó àwọn tó máa bí wa nú dáadáa. Ó dẹ̀ sọ àwa náà dẹ̀ yà tẹ̀ sí ẹ lójú, àtìgbà yẹn ló ti tẹ́ lọ́dọ̀ títí wá. Àtìgbà yẹn ló ti tẹ́ lọ́dọ̀ títí wá. Nígbà wá ṣe ṣó fún ẹ tán, ara ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá rọ̀. Ó rántí pé mẹ́rin mọ́ṣúárì kan náà bí iná nọ́ọ̀sì yẹ ẹ sí ọjọ́ ẹ ló lọ sí mọ́ṣúárì tó ń rìn káàkiri inú igbó. Àbátẹ̀tí ní kéjò kan ti ṣán ẹ jẹ ní kó o ti kúkú máa lọ, torí gbígbélé ayé ẹ̀ ń gbà mí gan, ó ń bàyé jẹ́. Bó ṣe ṣe títí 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 táwa ń gẹ̀ẹ́gẹ̀ẹ́ irọ́ ẹ̀fílẹ̀, ìyá wa ni, ìyá wa ni, ìyá wa ni, ẹ má sọ ọ̀rọ̀ àní ẹ̀fílẹ̀. Ẹ máa ra màmá Adé mi pé Àníkẹ́ ẹ̀fílẹ̀, ìyá wa ní kinní kan ìkan kan. Àfìgbà tó tì wá títí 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 Bí gbogbo àwọn ọmọ tí mẹ́ ṣe ń sọ tó pé, "Ah, ọmọ yìí gbìyànjú, Ẹ̀pàgbó try, Ẹ̀pàgbó gbìyànjú, ah, màmá yẹ àṣejù yín pọ̀." Kò dàgbà tó yẹn, kó má lè sọ òótọ́ ẹyọ kan ṣoṣo nílé ayé ẹ. Ohun tójú ò bá rí, ohun tó tí ẹ ò gbọ́, wàá dẹ̀ máa fi lọ ọ̀yàn. Dírẹ́fà bá a sùn, kọ̀ǹdọ́tọ̀ bá a sùn, ọlọ́kadà bá a sùn, gbogbo yẹn ló máa fi lọ àwọn ẹni ẹlẹ́ni. Òun òrà kò wá ríra ẹ̀. Babaláwo tó ní fàárọ̀, ìwọ ò rí ara ẹ, ò ráwọn tó kó tira. Àmọ́ tẹni ẹlẹ́ni ló máa ń wẹ̀ lójú. Ṣó ráwọn nǹkan tó ti ṣe fẹ́mi gbà mí kò lè jẹ́ kí í ṣe pé mi forgive ẹ bọ̀, mi lè bẹ́ẹ̀ ṣe mọ́, torí forgiveness Ọlọ́run ló ní. Àmọ́ máa ń ṣàwọn nǹkan mí gbà mí tí màá wò pé ìyá lélẹ́yìí ṣá, ìwọ ìyá yìí ó dẹ̀ sọ́ra ẹ pé ìyá ni ẹ́, ìwọ wúmà yìí ó dẹ̀ ń pẹ́rẹ́ ẹ ní abiyamọ, olórí burúkú wo ló wá ń pè é lábiyamọ tòótọ́? Àwa ló ń fọwọ́ tó bọ́mọ ló ń fi òsì famọ́ra. A jẹ́ pé ẹ ti ya wèrè, a jẹ́ pé púpọ̀ yín ti ya wèrè. Ọwọ́ ọ̀tún wo ló fi ń bọ́mọ wí, tòsì wo ló fi ń fà á mọ́ra? Ẹ mọ iye èèyàn tó ti kó lọ́dọ̀ ẹ̀ tán nílé ayé àwọn ṣe mistake rí, àwọn ṣe mistake pé nílé ayé àwọn táwọn bá tuntun ayé wá, àwọn ò lè dé bíbá yìí mọ́ láyé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ń wà nú ẹ̀, ó try láti gbé mi mọ́ra náà, mo ní láéláé kò possible mọ́, kò lè ṣẹlẹ̀ mọ́lé ayé pé ẹ máa rí èmi pẹ̀lú ẹ̀ papọ̀ àbí mo lọ comment sọ́dọ̀ ẹ̀, kò lè jẹ́ mi. Mo lè ṣe mistake kí n lọ tẹ bí kọ́wọ́ mi lọ tẹ. Mo máa ń wo fún ṣé ẹ à ní purọ́ tanra wa jẹ́. Mo máa ń lo fake ID mi fi wo ṣó ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó dẹ̀ lè wá mọ̀ pé mi ni mo ní, but bó ń torí àwọn èèyàn wọ́n mọ̀ pé mi ni mo lo ID, fake ID yẹn. Ó lè wá mọ̀ kó jẹ́ kí n lọ ṣe mistake pẹ̀lú fake ID mi, mo lè comment sọ́dọ̀ ẹ̀. In fact, wọ́n ṣe máa sọ fún mi pé, ah, ó ń ṣe show nígbà míì, kí n tó lọ wò pẹ̀lú fake ID mi náà ni. Àmọ́ tẹ́ bá rí dé Pagboyemi Campbell àbí Sunday Omion, mo dá ọ̀tẹ̀ kò lè jẹ́ mi, àfi tó bá jẹ́ pé mò ń stroll lọ sókè pẹ̀lú kinní mi tó wá wà níbẹ̀ tó wá ṣòbù tí mo doubt tó bá tẹ̀ kò ní ṣe ipò wash. Ibi tí o burú dé ní èèyàn, ibi tó o yàkàdé léèyàn, ò wá kí ń gbàdúrà kí nǹkan da fáwọn èèyàn lé ayé títí ẹ. Ibi kó bàjẹ́, wàá wá jókòó, wàá wá wò pé kò kúkú sẹ́ni tó máa mú ẹ. Ó ti gbàgbé pé ẹni Ọlọ́run ò bá mú, ẹni téèyàn ò bá mú, ọba òkè á mú. Ẹ bá wa bèrè mọ́ ọdún pé wọ́n dẹ́jọ́ òjíjó. Ó ti wá gbàgbé pé ẹni tọ́lọ́run ò bá mú, ọba òkè á mú ẹ. Ìwọ gbójú gbáyà, ó wá lóòrè èèyàn ṣe ṣóò fún. Àfìgbà tó tìyá Erelú yìí títí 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 tó fi wá jáde fún ẹ. Ibi ẹ̀gan ló yẹ kí ọ̀gán ti mọ̀ ẹ́ pé o ti tẹ́. N tó bá mu tí Erelú ìyẹn Àbíkẹ́ Communication tó bá sọ̀rọ̀ pé a mo dá lágbájá lóhùn, kẹmẹ́ pé onítọ̀hún ti tẹ́. Wàá rí pé n tó lè mú ẹ tí ìyá ẹ fi jáde, ó ti tẹ́ pátápátá lọ́wọ́ gbogbo aráyé. Torí n tó bá mú Erelú tó bá bínú, a jẹ́ pé ó ti gbé sùúrù yẹn, ó ti gbé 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 sára títí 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 ó ti wé pé àá kí ló dé? Ká tó wá wé pé àwọn tẹ̀ tó bímọ gidi tó ń tọ́tún wé pé àwọn ọmọ mi o, ibi tó ti máa mọ abiyamọ gidi nìyẹn o. Má rò pé bẹ́ẹ̀ wọ́n ṣe ṣòfin àwọn kì í ṣe abiyamọ gidi o, ibi tó ti máa mọ àwọn abiyamọ gidi nìyẹn. Ah, èyí tí mo ń ṣe yìí gan pàápàá àwọn ọmọ mi ò ní láìkí ẹ̀.
Àwa máa béèrè lọ́wọ́ Esabod pé ṣó tó ń ṣe, àwọn ọmọ ẹ̀ ò kí ń caution ẹni? Torí most àwọn abiyamọ tí mo rí, wọ́n á kọ́kọ́ máa sọ wípé à ẹ nítorí ọmọ àwọn làwọn ò ṣe fẹ́ ṣe, nítorí ọmọ àwọn làwọn ṣe ń wò wípé káwọn má dá lóhùn. But on your own case, èmi ò tí ì gbọ́ kó sọ wípé nítorí ọmọ mi ni mi ṣe fẹ́ ṣe léyìí o. Nítorí ọmọ mi ni mi ṣe fẹ́ ṣe léyìí o. Mi ò gbọ́ rí. Ta ló tún tẹ rẹ́dẹ̀ẹ́dì o? Ta ló tún bá wa fi rẹ́dẹ̀ẹ́dì sínú comment ta píìnì o? Àkókò pariwo pé kọ́ fún wa ní stẹ̀ wíwá tún ní rẹ́dẹ̀ẹ́dì. Dandan náà ni bí Facebook ṣe máa gbé wá nìyẹn. Ẹ́ ta ló tún fi rẹ́dẹ̀ẹ́dì sí? Dó kó má lọ jẹ́ pé mistakes, ká má ti lọ máa ṣépè fún ẹni tí ó mọ̀ pé òun ti tẹ rẹ́dẹ̀ẹ́dì o. Ìwọ tó bá tẹ rẹ́dẹ̀ẹ́dì, bá wa gbé kúrò o. Bá wa gbé kúrò. Ìwọ tó bá tẹ rẹ́dẹ̀ẹ́dì, bá wa yọ kúrò o. Ta ló ń tọ̀hún náà? Ọ̀gá o. Ológun Ṣọlá Grace, Ológun Ṣọlá Grace, bá wa yọ rẹ́dẹ̀ẹ́dẹ́ o. Ṣé o gbọ́? Bá wa yọ rẹ́dẹ̀ẹ́dẹ́. N tó bá mú tí Erelú jáde tó wá sọ ọ̀rọ̀ pẹ̀lú bínú, kó ń tàn kó mọ̀ pé òun ti ṣe àṣìṣe. Wọ́n á ní pé tó lówó bá tẹ́ bó ṣe ló lówó ẹ o, òun ka mílíọ̀nù, òun ka bílíọ̀nù. Wọ́n wá sọ pé tó lówó bá tẹ́, ó ṣaláṣe ṣáàní, ó ti ṣe àṣetẹ́, ó ti ya àṣetẹ́, ó ti tẹ́ títí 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 ò dùn ọbẹ̀ mọ́. Ló ṣe rí pé àwọn Erelú jáde tán, ló ṣe rí pé wọ́n bínú sọ̀rọ̀. A rí pé gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀ náà, wọ́n tún apologize fáwọn tí followers wọn. Ló máa ti mọ̀ ẹ́ pé ìwọ gangan ló níwà burúkú lọ́wọ́ tó jẹ́ kí ìlú fẹ́ tòrò. Àwa gbọ́ kó ṣe ṣóòrí kó wá ní ah, ṣó tí mo ṣe yìí, ọmọ mi ò ní like ẹ̀. Wà á ti rí pé ìwà títí ẹnìkan ló ń lò, ìwà nìkan jọpọ́n, ìwà pé tó bá máa bàjẹ́ fáwọn tó kù kó bàjẹ́. Táwọn rádaràda kan bíi ìbílẹ̀ tán bá ti ń gbowó advert wá, àtàwọn gàǹbarí Farida tán bá ti ń sanwó àbùṣebùṣe, káwa dẹ̀ máa ṣépè lọ fáwọn ọmọ ọlọ́mọ ni, kò kan ẹnìkan kan. Káwa dẹ̀ máa ṣépè fáwọn ọmọ ọlọ́mọ lọ ni, kò kan ẹnìkan kan. Ló ṣe rí pé ibi tó bẹ́ ayé dẹ́dẹ́, tó bọ̀nà jẹ́dẹ́, PS sá fún ẹ̀. Tó wàá tó rí pé ó tún ti lọ ń pè ìbílẹ̀ bọ̀tò náà mọ̀ pé ibi tó ṣe sí business òun, ìwà tó wù sí business òun, ó bà business òun jẹ́ tán pátápátá. Èmi tó ṣe jáde lánàá pé tí n bá gbẹ́ pé ó tún wá bá ẹ à kékeré ní ṣó tí mo ṣe lánàá fún PSO, torí ò gbàdúrà fẹ́yàn kankan kó ṣe oríire, àfiwọ́ nìkan. La ṣe pariwo fún gbogbo wa pé àwọn tó kó jọ tó ní wọ́n PS ṣe gbá, PS ṣe agbọ̀n, irọ́ ló pọ̀ jù, ìkanú ẹ̀ ló fẹ́ fi bà business ọmọ yẹn jẹ́. Lèmi ṣe ń sọ wípé ọmọ tó ń pè ní Ọláwálé Marox, tí gbogbo yín pè ní bàbá Yìbò, kẹjẹ ká lo títì yẹn ká fi ṣe example, torí mo mọ̀ pé ká ní Ọláwálé Marox ṣì wà lọ́dọ̀ ẹni gẹ́gẹ́ bí ọmọ ewé, á ti kọ́ọ̀lù láìmọye ìgbà: "Mummy, mummy, ẹ PS yẹn, mo ra lẹ̀ 18,000, 18 million lọ́wọ́ ẹ̀. Ẹ mummy o, mummy o, PS yẹn ńgbà tẹ́mi ra lẹ̀, àbúrò mi náà ra lẹ̀ twenty kìíní kan million." Á ti pè, á ti sọ, wàá tún ti mú yẹn náà, wàá ti mú máwọn tí PS lù ń jìbìtì. Àmọ́ èmi náà mọ̀ pé mistake ni. Wàá ti mú máwọn tí PS lù ń jìbìtì. Ọláwálé Marox òun ló wá sunkún káàkiri gbogbo ìlú yìí pé ẹ jọ̀ọ́, ẹ gbà mí, mi ò ralẹ̀.
Àmọ́ ńgbà tóun náà tó máa tún sọ gẹ́gẹ́ bí irọ́ tó ti kọ́ lọ́dọ̀ ẹ, òun náà yí wa lọ, ó ń yí wa bọ̀, ó ń yí wa lọ, ó ń yí wa bọ̀. Ẹ ti rí pé Ọláwálé máa rọ̀ síná orí yẹn ọ̀dẹ̀ fẹ́ pé mọ́. Èmi rò pé ńgbà tí àṣírí ti tú, ó yẹ kó jáde kó sọ òótọ́ ni. Àmọ́ ńgbà tó tún lọ sọ táì mọ́rùn bíi tọmọ ẹran tó wá dàbí pé wọ́n ń kọrin fún ẹ bá mi wókun ẹran bàbá ìbòde wúrẹ́, ẹ bá wa wókun ẹran bàbá ìbòde wúrẹ́. Ńgbà tó lọ mú okùn ẹran tó so mọ́rùn, ó tún bẹ̀rẹ̀ sí ní tú kátùkátù. Ìwé tí mo rà rè, ìwé ilẹ̀ tí mo rà rè, ìwé kíní kan. Irọ́ tó fi bọ́ gbogbo wọn, Ọlọ́run ló nípa wa tètè sákò ẹ, tètè sákò lọ́dọ̀ ẹ. Ó lóòkọ́ àwa náà nírọ́. Ńgbà wà lọ́dọ̀ ẹ náà apurọ́ dáadáa nípurọ́. Ńgbà róòtọ́ alẹ́ jìnnà tèfètèfè pé ẹ́ èmi àti ẹ̀kọ́ mọ́ láyé. Torí ẹni náà mo ti èyí tẹ̀ tó bá ń purọ́. Mo ti èyí tẹ̀ tó bá ń pa irọ́. Kéèyàn dúró kó má lè sòótọ́. Bá rí bàbá wọn ní Texas tó lóun gbérọ́ jáde, mo àtàkì ẹ ni. Bàbá Ìbò, irọ́ tó ti kọ́ bàbá Ìbò, ó dàbí pé bàbá Ìbò find it difficult láti stop irọ́ ní pípa. Ló ṣe ń pè kiri. Tó bá pè sọ́dọ̀ ilé ọ̀tọ̀ ni tó máa sọ, tó bá pè sọ́dọ̀ ti bí ọ̀tọ̀ ni tó máa sọ. Ìgbà ó bá purọ́ lọ títí títí tí rọ́bà já, á tún fẹ́ máa jẹ́, á fẹ́ pàṣẹ ẹ̀ papọ̀. Ó pe ti bí mo ti gba 5 million, ó pe tọ̀hún mo ti gba 5 million, ó pe mí mo ti gba 2.5 million. Àá kẹ ṣáà lè bá ọjà ọlọ́jà jẹ́. Ẹ sábà ńjọ́ wo gan ló máa jókòó tó máa ronú gẹ́gẹ́ bí èèyàn, bí ìyá tó ní ọmọ? Àwọn ọmọ mi ṣoríire, àá níwọ̀n ṣoríire, gbogbo ohun táwa ń gbàdúrà fáwọn ọmọ ọlọ́mọ náà nìyẹn. Ìwọ ló jẹ́ pé ìyá burúkú tó máa ń gbàdúrà ìkà sí ọmọ ọlọ́mọ. Ó bá jáde tó láwọn ọmọ ẹ ṣoríire, ẹ̀gbọ́n táwọn bá ẹ gbàdúrà náà nìyẹn. Àwa ò gbàdúrà fọmọ ọlọ́mọ kó má ṣoríire nítorí kò ní benefit wa. Àmọ́ ìwọ ni ìyá ìkà tó jẹ́ pé ọmọ ọlọ́mọ ló máa ń fẹ́ ṣépè fún. Ìwọ ni ìyá tó jẹ́ pé àjà àràbùkà tí Yínká TNT sọ, tó jẹ́ pé ò lè sọ̀rọ̀ pẹ̀lú yàn àbí kó ló ń báyàn jà kó má wá bó ṣe máa mú ọmọ sí i. Lóòótọ́ láwọn dìdìrín kan tó bá ti purọ́ fún wọn, wọn á gbà ẹ́ gbọ́ o. Tó bá ti sọ̀rọ̀ kan, wọ́n á máa bìlíì pé lóòótọ́ ló sọ o. Torí o ti purọ́ fún wọn rí pé òkè kọ́kọ́ wá fọ́mọ ọlọ́mọ. Àfi bá a ṣe ń rí ti Yínká TNT. Tó bá máa jáde wà kọ́kọ́ purọ́ yẹn dáadáa. Àwọn gàǹbàrí tó ń tẹ̀lé àwọn náà dé gbàgbọ́ lóòótọ́ pé lóòótọ́ náà ń sọ o. Ìyá the true sayer. Hello bàbá.
Ọlọ́run ìpínlẹ̀ Fágbóyìn ká.
Bàbá nìyẹn.
Mo mà kí yín púpọ̀, ẹ kú Valentine.
Àwa ni ẹwọ, happy Valentine.
Sẹ́yìn náà ti ra chocolate, ẹ ti ra flower fún ìyàwó yín?
Ah, ìgbà mélòó? Kó dé ká ṣeré jáde ni.
Àbí kẹ́ èmi Valentine kò sí tó fi ń ṣe èèyàn.
Àbí o. Kò sí tó fi ń ṣèyàn o.
Ṣé mọ̀ yí pé gbogbo ọjọ́ ni Valentine fún couples?
Wàláì.
Ó kàn jẹ́ yí pé aya ìjọ kan sọ́tọ̀. Wípé èmi yìí o, àyájọ́ olólùfẹ́ gbẹ̀yàn dé Idris lẹ́yìn. Ó kún fàyà ni.
Bẹ́ẹ̀ ni o, you do welcome.
Gbogbo kọ́nsẹ́ẹ̀tì ló tán lórí igbá àti pátá.
Pátápátá.
Àwọn tó máa fún ìyàwó wọn, àwọn tó máa rà fọ́kọ wọn.
Bẹ́ẹ̀ ni o.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmì lágbára Ọlọ́run sá o.
Ẹ wàá rí tàwọn ìyá wa Erelu tẹ gbé síbi, èmi tẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ tẹ̀ wọn ni.
Irọ́ o, à ń dá ìyá ẹ lóhùn wípé pẹ̀lú ìfẹ́ o.
February 14 ni wọ́n, àbúrò àwọn yẹlé Erelu ẹ olóríire méjì.
Àbí o.
Ó tún wá bọ́ sáyàjọ́ ọ̀fẹ́ ní ìmọ̀ pẹ́ kórí yẹn pọ́n wọn lé ní.
Àbí pọ́n wọn lé ní.
Tó Erelu oyè ńlá ni bàbá.
Bẹ́ẹ̀ ni o.
Nílẹ̀ Yorùbá, Erelu bí ìyá ọba ni.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé ní àṣà ilẹ̀ Yorùbá, Erelu gbọ́dọ̀ kọ́kọ́ jí láàárọ̀ kùtùkùtù Kó ṣàdúrà fọba. Oyè Erelú nìyẹn. Níbi tó yẹ Erelú ṣe pàtàkì dé, kódà oyè Erelú, bí ọba ò bá sílé, eye Erelú can serve as a regent, somebody appointed to administer before the return of the king. Ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá báwa kọ́ o, báwa dẹ̀ gbọ́njú mọ̀, Erelú oyè ńlá ni.
Kì í ṣe oyè kékeré o.
So kódà wọ́n máa ń pe àwọn chieftaincy title, wọ́n á ní high high class oyè ní bàbá. Erelú oyè ńlá, òun pẹ̀lú ìyálóde. So mo kí wọn púpọ̀, àwọn ìyá Erelú méjèèjì.
Ẹ ṣeun gan ni.
Mo kí wọn lọ́njẹ́ kan lóye náà pẹ́pẹ́. Àwọn ìyá wa tọ́dẹ̀ wá ń jẹ oyè Erelú àti ìyálóde ń sìn, ọ̀mọ̀wé ni wọ́n.
Bẹ́ẹ̀ àà.
So kò sí ta lè fi rẹ́ wọn jẹ.
Kò sí o.
Ní year because communication ní ìmọ̀ ìyá náà, ẹ̀kan náà mo meet ìyá náà rí. Níjọ́ náà ni bàbá wa, ẹ̀gbọ́n mi dáadáa for sure, wọ́n launch album. That was the first time I met her. Tó bá ń sòyìnbó, bí ìgbà tó máa pọ́n wọn lẹ́nu lánàá. So àwọn yèrè, àwọn ìyá wa tó ń jèrè inú, tó ń jẹ̀yà lóde ń sìn, wọn ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Tó bá lóo mọ̀wé, wàá bá wọn wájú.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá lóo màṣà àti ṣe, wàá bá wọn wájú. Tó bá tún lóo mọ̀ múra, ò lè ṣá wọn mẹ́rẹ̀.
Wọn tó bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n máa pajúdé, wọ́n máa àyílìkí ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Mo kí wọn púpọ̀ o, gbogbo àwọn ìyẹrẹlú wa méjèèjì yẹn, mo kí wọn. Ṣé ká tẹ̀síwájú, bàbá?
Ẹ tẹ̀síwájú sà.
Ẹ rí ẹjọ́, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ bí yín ná, torí ẹ̀yìn súnmọ́ ẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Ṣebí Ọláwálé Màrúùfù lẹ porúkọ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe jẹ́ bàbá Yìbò?
Ah. Ìyá ẹ̀ Ìyá ẹ̀ ló sọ ní bàbá Ibo.
Níbo lẹ ti rí bàbá Yìbò?
Ọ̀tọ̀ ọmọ
Oh,
ọmọ wa, ọmọ Ọláwálé o.
Bàbá, wọ́n ní tọ̀rẹ́ ní bá jalè, ó ṣe làwí. Bọ́ọ̀rẹ́ ni tó bá jalè, bàbá débẹ̀ wípé ẹ gbọ́, mo gbọ́ nǹkan báyìí, tó bá ní bẹ́ẹ̀ ni. Ah, ó mà ṣe o, ní tó máa kọ́kọ́ jábọ́ lẹ́nu èèyàn nìyẹn.
Bẹ́ẹ̀ ni o.
This guy, when I saw his picture, màá máa wò in his 40s, bóyá middle 40s, kò tí ì lè 50 o.
Àná láéláé.
But màá máa wò in his middle 40s. So kì í ṣọmọdé, kì í ṣọmọ àgbékọ́rùn òpó.
Ìyẹn tó bá No.
Ṣẹ́rí tó dánwò yẹn? Jọ, àkọ́kọ́ náà, àwọn wo lẹgbẹ́ ẹ̀ tó ló ń play game?
Àbí o.
Àwọn wo ló tó bá fẹ́ kọ́ dà lọ báyìí, má dà lọ bẹ́ẹ̀.
Wá dà lọ báyìí.
Tó bá tó fẹ́ kọ́ dà padà, àwọn wo ló ń dà kiri?
Ọ̀rọ̀ ẹ̀.
Alẹ́gbẹ́ ẹ̀, orí ẹ̀ bàjẹ́ lọ́rùn ẹ̀ ibikíbi tó bá wà. Tó bá fẹ́ kọ́ dà lọ báyìí, wá dà. Àwọn wo ló ń dà kiri?
Àtẹ̀jẹ̀ tó dá tọ́.
Orí ẹ̀ ló ń dà kiri nítorí pé o gbẹ́jọ́ wá. Ó tiẹ̀ kọ́kọ́ lọ sọ́dọ̀ àbúrò mi.
Àbí?
Kí náà ti ń pè ẹ̀yìn?
Ṣé mo bank?
Ọ̀tọ́pọ̀sì àbí kí náà ti ń pè èyí tó kọ́kọ́ lọ bá tíyẹn lọ bá lẹ́gbàá?
Mo bank.
Mo báǹkì, mo so sorry, ó kọ́kọ́ lọ bá mo báǹkì Ọlámilé kan, ó tún da mo báǹkì láàmú.
Àbí?
Àwọn kan tún kẹjọ lọ yẹn, tún wọ bàtà, ó gbé jákẹ́ẹ̀tì wọ̀, ó ní òkà lọ ní Ọlámilé kan, ó tún di Libya. Ńbẹ débẹ̀ yẹn ló wù ú sùn, wọ́n dárun mọ́ òun lójú. Lórí irọ́, ó tún lọ dọmọ lọ́mọ láàmú. Àlẹ́ àdínkù àwọn ní omú rìsíìtì wá.
Ó bá di wàhálà.
Olóògbọ̀ àlọ́ ẹ̀ náà rí wọn rí wẹ́kọ̀mù ẹ padà.
Kò sí o.
Ó wá ló ń dá àwọn ríboríbo. Tó bá fẹ́ kọ́ ṣeré báyìí, ká ṣeré bẹ́ẹ̀ náà. Tó bá fẹ́ kọ́ ṣeré báyìí bọ̀, máa tún ṣeré báyìí. Orí ẹ̀ bàjẹ́ bọ́rọ̀ tó sọ yìí.
Wàláì.
Ó mọ̀ pé yẹ̀yẹ́ ara ẹ̀ ló ṣe. Ó dá ẹnì kankan, ó wá rí dínkù lára ẹ̀ ni.
Wàláì.
Ó ní integrity kankan whatsoever. Kò sí ọ̀rọ̀ kankan tó máa lanu sọ ní any platform tó máa hold a pinch of salt mọ́.
Láéláé.
Nobody would have any respect for you anymore.
Àtọ̀.
That's what you've done to yourself.
Bó ṣe kéré orí ní drag rẹ nílẹ̀, orí dínkù lára ẹ̀ lé ẹ̀, o make mockery of yourself. Tẹ bá tiẹ̀ wo orí Facebook fracas sẹ́yìn náà fẹ́ make name, tẹ fẹ́ trend.
Àbí o.
Are you not trend gracefully? O mú integrity dání, ìwọ mú játijàti. N tó dùn mí jù ni pé níbi tọ́jọ́ orí ẹ dé, ibi tọ́jọ́ orí ẹ dé yìí. Now, ṣé wá rí Honourable Ẹ̀págbóyìnká? Àwọn eré kan wọ èèyàn kì í ṣe o. Nílẹ̀ Yorùbá wá lérí gèlè ni.
Dangerous game.
Ṣé rí ń tọ́mọ Ọláwálé Maruf yìí ṣe? Ṣé mọ̀ yìí pé eré náà lè gbé dẹ́wọ̀n?
Ah ah, dáadáa.
Tó bá jẹ́ kó ló wà, tó bá jẹ́ mi ní PS, tí ó jẹ́ mi ní PS fún tó ṣe yẹn, wà sẹ́wọ̀n. Wọ́n lè má ó lè má wà jẹ́ pé ká bẹ́ẹ̀ bá pọ̀, a lè má fà á dé kóòtù, àmọ́ wọ́n yìí kọ́kọ́ gbé ẹ náà.
A sì kọ́kọ́ gbé o.
Nítorí pé ìwọ lè rò pé òun pull stunt, òun kò fẹ́ make name or òun ní fun, but fraudulent act ló fi make fun yẹn.
Wàláì.
Àwọn kan ń sunkún, wọ́n sọ iye owó bí owó wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀, bó tiẹ̀ jẹ́ pé gbogbo ariwo yẹn náà from the beginning, Honourable Ẹ̀pàgbóyìmíkà, when you studied all the noise, it was much ado about nothing. Kò sí reason fariwo yẹn láti come up. Now ọ̀rọ̀ tí wá come up ní àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Àsìkò yẹn nìwọ wá ráyè níbi tẹ́lẹ́kùn ti ń sunkún, ọ̀rọ̀ tiwọn nìwọ wá fi ń ṣayọ̀yọ̀. Ó kẹra ó dà, ó ra bódọ̀.
Kò ra só.
Níbi tó máa lóora lé plot kan, ó ra half a plot, ó ra quarter of a plot, ibi góńgó tó ń fìgbálẹ̀ sí gan ó rà.
Ó ra o.
Wá ń dárúkọ owó kàbìtìkàbìtì, 80 million, 24 million, ara èèyàn wá ń bù máa ṣọ.
Ó ga. Àbí?
Ibi tẹ́mi ti kọ́kọ́ mọ̀ ní pé onírọ́ àgbáyé nìyẹn. Nígbà tó tún ti bọ́ ọ̀ta, ó tún wá láyà, ó mà láyà o.
Ó láyà o, ó láyà o. Ah.
Ọmọkọ́mọ nìyẹn.
Ìkejì ajá ni jàre.
Ọmọkọ́mọ gidi nìyẹn. Tó bá jẹ́ àbúrò mi nìyẹn, màá súnmọ́ ẹ, màá gbé gbàjú fún ẹ lẹ́ẹ̀mẹrin. Ó ní àyà burúkú, ó tún gbé ojú ẹ jáde. Ibi tó ti ń sọ, ibi tẹ́mi ti mọ̀ pé onírọ́ ayé nìyẹn. Kò sí ọmọ onílẹ̀ níbi táwọn agbọ́júdé ta mọ̀ ń palẹ̀ tó nílùú Ẹ̀gbá, kò sí ọmọ onílẹ̀ tó dáwó padà.
Dáwó padà kẹ̀ ní Nàìjíríà?
Kí náà ń pè bẹ́ẹ̀? Ọmọ onílẹ̀ dáwó padà fún ẹ, orí ẹ ò dáa. Owó tó jẹ́ pé nígbà tó gbà, ọmọdé ti gbà, àgbà ti gbà, tó tún máa dìjà láàrin owó tí yóò tó.
Àbí?
Tó ti yọ̀bẹ sí, tó ti kún jáde. Bó o bá ṣọ́ra ṣe, o tún sì bọ̀ wá sanwó ńjọ́ tó bá máa fi block lélẹ̀.
Ìyẹn ti dandan.
Iye block tó bá rà tó fẹ́ fi ṣe foundation, tó bá dẹ̀ jẹ́ fence ló fẹ́ ṣe níjọ́ náà, wọ́n ti dúró díẹ̀. Báwọn bá ti ń jálẹ̀ nu mọ́tò, wọn máa ka iye block, iye ẹ̀ náà máa wọ́n lè jẹ́ 500 náà máa ṣí lórí block kan. Bàbá Honourable ẹ̀pà, ṣé mo purọ́ ni?
A kò sí rọ́bẹ̀ o. Ó bá tún fẹ́ kanlé.
Wọ́n bá já yẹ̀pẹ̀ lẹ̀, wọ́n fẹ́ lè ka iye yẹ̀pẹ̀ ẹyọ kọ̀ọ̀kan.
Tó máa fi gbowó.
Wọ́n ló máa sanwó ẹ̀, ó ti rálẹ̀ o, ó ti sanwó lẹ̀ o. Wọ́n á tún bẹ̀rẹ̀ wèrè lórí rànran. Gbogbo wèrè yìí, owó náà ló máa mú jáde. Ìwọ wá ló gba owó padà. Ibi tí mo ti mọ̀ pé rọ́ lélẹ́yìí, ọmọ onílẹ̀ kì í dáwó padà.
Láíláí.
Ó tún wá láyà, ó wá gbójú jáde, ó wá ní ìgbà tó ọ̀tọ̀ jẹ́ ní tó lọ́ bá ìyá Àbàdàn sọ.
Àbí o.
Ọ̀tọ̀ ní fídíò tó ṣe nígbà tó wá gbọ́ póbìnrin yẹn fẹ́ bọ́ta, ó fẹ́ ṣe ṣóò fún ẹ, ó wá ní ṣé yẹn ló kàn ṣá. Báyé ẹ̀ ṣe bí ayé PS ṣe máa da ló yẹ kẹ wá ṣáyé PS sọ fún ẹ pé òun bàjẹ́ tẹ́lẹ̀ ni.
Kò yé wa.
Ṣé bí wọ́n ló fẹ́ bá ayé ẹ̀ jẹ́?
Àbí pẹ̀lú rọ́.
Ẹ máa ẹ ní mọ̀ ẹ ṣe fẹ́ràn kẹ máa bá tèèyàn jẹ́ báyìí náà. Ó ṣe jẹ́ ìbàjẹ́ èèyàn kẹ bá tẹ̀dá jẹ́ òun ṣá àjẹ́ ni ẹ ni.
Nítorí pé àjẹ́, àwọn àjẹ́ lè ní mọ̀ tó jẹ́ wípé tó bá ń bàjẹ́ fún yàn, wọn á máa rẹ́rìn. Òun ní dùnnú tí wọ́n.
Wàláì.
Ṣé àjẹ́ ni ẹ́ ni màrú? Ó rí pọ́mọ kọ́mọ ni ẹ́. Àwọn wo ló ń dà ríboríbo ló ń dà lọ? Tó bá fẹ́ kọ́, ó ti pẹ́ tẹ́ ti wà nínú géèmù yẹn. Ẹ bá fẹ́ kọ́ dà lọ báyìí, wá dà lọ báyìí.
Géèmù wèrè tó lóun play.
Tó bá fẹ́ kọ́ dà padà báyìí, àwọn wo ló ń dà? Orí ẹ ò dá, orí ara ẹ ló ń dà kiri. Kò sẹ́ni kankan tó dà kiri ibi. You just came to make a mockery of yourself.
Wàláì.
You are just a nuisance. Ó kàn wá bá prestige ara ẹ jẹ́ níbí ni.
Pátápátá.
Kò síbi tó ti lanu tó ti sọ̀rọ̀ lórí platform, lórí media, wọn ò lè gba ọ̀rọ̀ ẹ gbọ́ mọ́. Bí ìgbà tó kàn wá ṣe yẹ̀yẹ́ ara ẹ̀ ní. Nítorí ìdí èyí, ọ̀rọ̀ ní èpọ̀ lórí tiẹ̀. Ó kàn wù ẹ́ bí ẹni pé ó máa mú oògùn ẹ, ó máa lo oògùn ẹ déédéé.
Bẹ́ẹ̀ ni o.
Máa lo oògùn ẹ, nítorí pé tó bá ti ní relapse, ló dàbí ẹni pé ó máa ń ṣe játijàti tó ń ṣe yìí. Use your medication at the right time and stop creating nuisance. Nítorí pé àwọn eré kan wà, béèyàn bá ṣe é, tó bá jẹ́ Èkó ló wà ní, wọ́n á ti fọlọ́pàá gbé ẹ, wọ́n ti tẹ̀sùn oríṣiríṣi sí ẹ lẹ́sẹ̀. Wàá máa wá sọ fún rẹ pé ò béèrè tó bẹ́ẹ̀, eré ló ń ṣe, wọ́n á lè eré kọ́, nítorí pé o bà PS lórúkọ jẹ́. O dẹ̀ tún fraudulently sọ yí pé bákan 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 ni. Ìwọ náà ló ń gbé, ìwọ ló ń gbé, ìwọ ló ń dá, ìwọ ló ń gbé, ìwọ ló kówó ẹ̀jẹ̀, ìwọ náà ló tún ló dáwó padà. Ó wá ń ṣe játijàti at your age. O ò rí nǹkan kan tó yẹ kó fi trend mọ́ níbi tọ́jú orí ẹ dé. Ìwọ ìyá dẹ̀ pé rẹ ní bàbá ẹnìkan.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ ìyá pé rẹ lọ́kọ fẹ́ nìkan, àbúrò ẹnìkan dẹ̀ ní wọ́ yìí, ẹ̀gbọ́n ẹnìkan ní wọ́ yìí.
Àbí o.
Orí ẹ bàjẹ́ lọ́rùn ẹ̀, oníranù, alákọ̀rí, oníjàtijàti, Oníradàradà bí ẹ̀ṣẹ̀ gbàgbó yí mi ká.
Onírèdèrèdè.
Ṣé ká sún síwájú?
Ah, gbọ́ ní sáà, ẹ̀sùn síwájú.
Ọ̀rọ̀ lórí ìyá Àbàdàn àti PS. Bàbá, my own take, ẹ ṣe show kan lẹ́nu ọjọ́ 3 ìjẹ́ lánàá àbíjẹta kọ́?
Sir. Àná ni.
Ẹ mention nípa ọ̀rọ̀ yìí pé PSO, yìí pé àwọn tí ó ṣeé ṣe kó padà tọ́ ibi tó ti ń bá wọn polówó ọjà. Bàbá, wàláì tàláì, mo fọlọ́n búra, ẹ rọ́rọ̀ náà sọ dáadáa. Ẹ kùnà, ẹ rí sọ dáadáa gẹ́gẹ́ bí n tẹ́ ti gbọ́, táwa náà dẹ̀ gbọ́. Ẹ wàá rán Lámilékan náà jáde, ǹjẹ́ láàárọ̀ ìyá àbí lánàá kọ́ nìyẹn náà jáde, tó ní ẹ̀ bá má sọ bẹ́ẹ̀. Ó ní tọ́lámilékan náà gbọ́ o. Ó dẹ̀ ní tóun náà rí. Òun náà rí sọ dáadáa, kò sẹ́ni tó kùnà. Ṣùgbọ́n bàbá, nǹkan kan tó tẹ́kọ̀ọ́ sọ ní pé kó má dàbí ẹni pé ẹ sàsọ kó jẹ bàbá ẹ̀ fìgbà kọ́kọ́ sàsọ kó jẹ ganu sí ganu sí ní bí àṣà JP.
Yes, sir.
Aláṣà àdúrà.
Àbí o.
Ganu sí.
Àwa JP.
Everybody ń gbẹ bó bá ti wà lórí anything on the media, you put mouth.
Olúkálùkù gbẹnu sí ni. Olúkálùkù gbẹnu sí ni o.
Ẹ̀yin náà dá sí ni.
Ah, bẹ́ẹ̀ ni o.
Ṣẹ́ni lórí ìkànnì.